Nítorí hílàhílo eléyìí tí àwọn òṣìṣẹ́ ń kojú ní ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara ti ní kí àwọn òṣìṣẹ́ máa ṣiṣẹ́ fún ọjọ́ 3 péré láàrin ọ̀sẹ̀. Ìjọba ìpínlẹ̀ Kwara lábẹ́ ìṣèjọba gómìnà Abdulrahman Abdulrazak ti ṣe ìpàdé pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kẹfà yìí. Ó ní òun dín iye ọjọ́ tó ń fi máa ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀ kù sí ọjọ́ 3 péré. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé gómìnà Abdulrazak, Murtala Àtọ́yẹ̀bí, fi síta nílùú Ìlọrin, èyí tí ó tẹ àwọn ikọ̀ Aláròye lọ́wọ́, ló ti sọ wípé olórí àwọn òṣìṣẹ́ ní Kwara, arábìnrin Susan Olúwọlé, ti darí gbogbo àwọn olórí lẹ́ka iléeṣẹ́ ìjọba kọ̀ọ̀kan láti dín ọjọ́ táwọn òṣìṣẹ́ wọn yóò fi máa lọ síbi iṣẹ́ kù. Ó ní ìjọba Kwara gbé ìgbésẹ̀ yìí fún ìgbà díẹ̀ látàrí ọ̀wọ́ngógó owó ọkọ̀ tó ń wáyé láàrin ìlú Ìlọrin, pàápàá jùlọ eléyìí tí ó ń dá wàhálà sílẹ̀ fún àwọn òṣìṣẹ́. Ó ní ṣé mọ̀ pé ìrọ̀rùn igi òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Ó wáá rọ gbogbo àwọn òṣìṣẹ́ ní Kwara láti má ṣe ṣi àǹfààní yìí lò tí ìjọba fún wọn, nítorí pé tójú tìyẹ́ ni ìjọba fi ń sọ wọn lọ́wọ́ àti lẹ́sẹ̀ kí wọ́n ṣe ohun gbogbo bó ṣe yẹ. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.